Ẹ gbà wá o, ẹ̀yin èèyàn, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Wọ́n tún ti bẹ̀rẹ̀ o, wọ́n tún ti bẹ̀rẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ Yorùbá Nation tọkàntọkàn, ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ kílẹ̀ Yorùbá bọ́ lóko ẹrú, tí ẹ nífẹ̀ẹ́ kílẹ̀ Yorùbá bọ́ lóko ẹrú, tí ò ṣe pé a kàn ń ṣe Yorùbá Nation pẹ̀lẹ́nu lásán, ẹ jọ̀ọ́, a fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ bá wa share fídíò yìí. Àwọn jàǹdùkú tí Dúpẹ́ Onítìrí kó wọlé, wọ́n tún ti ya lọ sí Oǹdó àtèkìtì bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n tún ti lọ sínú Èkìtì àti Oǹdó bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. I'm talking from a reliable source with evidence. Kódà wọ́n ti kóra wọn jọ sínú igbó kan, wọ́n tún fẹ́ lọ ṣe jàǹbá láti fi ba orúkọ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n tún fẹ́ fi ba orúkọ bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè, wọ́n fẹ́ fi ba orúkọ iṣẹ́ bàbá yìí jẹ́. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, gbogbo wa la mọ̀ wípé àwọn ará bíi wọn ò wá jà fómìnira ilẹ̀ Yorùbá. Mo ní àwọn evidence kan tí màá fi hàn yín tí tẹ́ máa fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ wọ́n kò wá da ìlú, jàǹdùkú lásán lásán ni wọ́n. We are not party to all what they are doing and we have already disassociated ourselves from them. A ò kì í ṣe nǹkan kan náà. A fi Ọlọ́run Elédùmarè bẹ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ bá mi tag àwọn DSS, ẹ tag àwọn Nigerian Police Force, ẹ tag àwọn SSS, ẹ tag gbogbo àwọn security agency tí ẹ mọ̀ kọ́ wá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí. Àwọn tí wọ́n wà nídìí iṣẹ́ ẹbí yìí, a ti dárúkọ lára wọn tẹ́lẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ fi fídíò kan tí wọ́n ṣe. Fídíò yìí ó ti wà lọ́wọ́ mi láti bí àbíjẹrin, but purposely mi tí gbé síta torí mo ń try àti make findings lórí fídíò yẹn. Mo fẹ́ investigate ẹ̀ kí n tó gbé síta, torí pé a ò gbọ́dọ̀ la ojú wa sílẹ̀ kí wọ́n bá wà lórúkọ jẹ́. Màá kọ́kọ́ fi fídíò yẹn hàn yín, mo máa play díẹ̀ bẹ́ẹ̀ fún yín kí n tó wá release information àwọn tí àwọn security agency tí wọ́n need láti mú responsible fáwọn nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo wa la gbọ́ nǹkan tí bàbá wa ọba orílẹ̀ Kéèta sọ lánàá. Wọ́n ní ọmọ ẹgbẹ́ Yorùbá Nation làwọn tọkàntọkàn. Wọ́n ní gbogbo nǹkan tí Chief Sunday Igboho ṣe ló tẹ́ àwọn lọ́rùn. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò mọ̀ kankan nípa ìwà ọ̀daràn, ìwà ìdàlú, ìwà jàǹdùkú táwọn òmìnira yìí ń hù tí wọ́n fẹ́ fi da ilẹ̀ Yorùbá rú. Ẹ jẹ́ kọ́kọ́ play fídíò yẹn fún yín ná, kó má dà bíi pé ẹjọ́ ti pọ̀ jù nǹkan tá à ń sọ lọ. Màá kọ́kọ́ play díẹ̀ fún yín nínú fídíò yẹn náà kẹ́rì ṣe rí. Inú igbó lọ́wọ́ yẹn o. Ṣé ń gbọ́? Kẹ́lẹ́ mọ̀ pé inú igbó lọ́wọ́ ẹ̀ wò. Ṣe rí? Ṣe rí pé inú igbó lọ́wọ́? Wọ́n tún ti fẹ́ launch attack mi nìyẹn o. Ṣé ń gbọ́? Phone number má tó post ẹ̀ nìyẹn. Ṣẹ́yìn náà ti rí i? Ṣẹ́yìn náà rí? Inú igbó ló wà yẹn o. Ẹ bá wa share fídíò yẹn jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ bá wa share kí gbogbo àgbáyé mọ̀ pé we are not party to this. We don't know anything about this upcoming attack. Ṣé ẹ rí? Ẹ jẹ́ sáré ṣe àlàyé kan fún yín torí pé lè má gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yẹn dáadáa. Wọ́n lérí, wọ́n léka, wọ́n léfọn, wọ́n lé fùgbọ̀kọ̀ fùrùkọ́kọ́. Wọ́n send the threat message síjọba àpapọ̀. Ondo State ni wọ́n wà. Ẹni tí ó dẹ̀ ẹni wọ́n ṣe live ni o. Ẹni tó ń gbé fídíò yìí live, Ondo State ló ń gbé. Ọmọ Ondo ni bàbá yẹn. Mo máa pe phone number máa yìí. Phone number máa yẹn ni +2347060678129. Lẹ́ẹ̀kan sí, +2347060678129. Phone number máa yẹn nìyẹn. Máa yìí ló máa ń gbé wọn káàkiri. Máa yìí ni media wọn tí wọ́n jọ ń plan bó ti fẹ́ lọ ṣèkọlù sí ìjọba. Máa yìí òun ni ó ń cover gbogbo activities wọn ní Nàìjíríà. We are now using this medium to call on the federal government to know that we have nothing to do with them. Wọ́n dẹ̀ fẹ́ ṣe ìkọlù míì ni. À ń fi àsìkò yìí pé bàbá wa Ayédàtiwá, His Excellency Governor Ayédàtiwá of Ondo State, ẹ bẹ́ẹ̀ ni Ondo. À ń fàsìkò yìí pé attention wọn sí fídíò yìí pé àwa ò mọ̀ kankan nípa ẹ̀ o. Ẹ̀yin náà mọ̀ pé táwọn bá fẹ́ jáde, a máa ń jáde tán ni. A ní dúró nínú igbó ká máa ránṣẹ́ síjọba. No, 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 no. Tá a bá fẹ́ ṣe anything, a máa ń sọ síta gbangba tí gbogbo ayé máa gbọ́ ni. Inú igbó ni wọ́n wà. Ọlọ́run nìkan ló mọ̀ nǹkan tí wọ́n kó sínú àpò yẹn. Bóyá àbọ̀ ni bí nǹkan kan ni, we don't know. Phone number man, sorry, wọ́n polówó ni. So bàbá tó ní channel yìí, àgbàlagbà ni o. Fọ́tò bàbá tí ó ní channel yẹn nìyí. Ṣe rí fọ́tò bàbá tó ní channel tí wọ́n fi ń ṣe ìdàlúrú ní Nàìjíríà rèé? Ṣe ti rí? Ọ̀n pe bàbá yẹn ní bàbá Oǹdó. So now, ẹ já máa wo fídíò yẹn lọ. Ondo State ni wọ́n tún fẹ́ lọ attack báyìí nísìnyí. À ń fàsìkò yìí pé gbogbo àgbáyé kí wọ́n mọ̀. Ṣe rí bọ́ ṣe ń lérí? Ṣé ń gbọ́? Ọ́ní ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. So yẹn lẹ́fí mọ̀ pé they are up to something. Àwa dẹ̀ ń fi àsìkò yìí fi sọ fún gbogbo international communities. À ń fi gbogbo àsìkò yìí, à ń fàsìkò yìí sọ fún gbogbo ohun tó ń pè ní Nigerian government, all the Nigerian government parastatals, all the Nigerian government securities. We are using this medium to call on them that we don't have anything to do with them. A ò sí papọ̀. Ẹ jẹ́ ká máa kọ sí comment section wípé Chief Sunday Igboho kò kí ń ṣe jàǹdùkú, Chief Sunday Igboho kò kí ń ṣe àdàlúrú. Bàbá Bánjí Akíntóyè, wọn kì í ṣe jàǹdùkú. Chief Sunday Igboho is our representative. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé what we are, ẹ jẹ́ kí a jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé ohun táwa ń ṣe is self determination. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé ohun táwọn ń ṣe ìdàlúrú ni. Bàbá yìí tún fún mi ní orúkọ mi, Dr. Masbi Àfisùúrù. Now, à ń fi àsìkò yìí pé gbogbo àgbáyé that we don't know anything with this upcoming attack, torí wọ́n fẹ́ ṣe é. Bàbá mi Àfọ̀njá TV, mo kì í. Bàbá ẹ tí ṣe ẹ fídíò ìmọ̀ bá yín jà o. Ẹ ṣí ẹ fídíò, ẹ̀yin náà ẹ wò ó. Tí ó bá ṣe pé orí èèyàn dá, ẹ tiẹ̀ dúró náà. Ṣáwọn ará bíi Ṣé wọ́n ní orí tí wọ́n ń rò ṣá? Ṣé kò kì í ṣe pé àwọn people yìí ọpẹ́ ọpọlọ ń dùn wọ́n? Àwọn èèyàn parọ́ fún yín pàwọ̀ ti gba orílẹ̀-èdè, owó wo ló fẹ́ máa ná? Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àwọn ará bíi gan, ó dà pé ẹ̀yin gangan gangan ní ẹni mental problem. Ó dà pé kò kì í ṣàwọn tó ń kó yín tó ń parọ́ fún yín nìkan ló ní mental problem. Ó dà pé àwọn ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn gan, mental problem tẹ́ ní gan ju tiwọn lọ. Torí tí ó bá rí bẹ́ẹ̀, gbogbo ara mọ̀ pé kò sí bórílẹ̀-èdè ṣe máa wà, wọ́n máa ní currency tó máa máa ná. Owó wo lẹ̀yin ná? Níbo ni airport yín wà? Wọ́n brainwash wọn. Kò kí ṣe pé wọ́n brain ọ̀rọ̀ ìyá bàbá mi, ẹni tó bá fàyè lẹ́kọ̀ọ́ brain òkè tó bá brainwash wọn, ṣé èyí tó wá ṣẹlẹ̀ yìí, ṣé kò jẹ́ kó láwọn lójú? Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, àwọn Dúpẹ́ Onítìrí, Dúpẹ́ Onítìrí pẹ̀lú àwọn kọ̀ọ̀kan, wọ́n pè mí, wọ́n nà wọ́n kí wá ṣiṣẹ́ fáwọn. Nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa dìbò bàbá Akíntóyè kọ́ jáde kọ́ wá dìnnà yẹn, mo kọ́ sórí status mi ní Facebook wípé mi ò lè pé mi ò kì í ṣe ọ̀dàlẹ̀, òkè, mi ò dẹ̀ lè bá wọn dà lúrú. I said it. Tí ó bá kì í ṣe kórí àwọn arábí ti dàrú, airport yín dà? Tí àwọn ọmọ ìlú yín tó bá fẹ́ wá sínú ìlú yín tàbí tó bá fẹ́ jáde nínú ìlú yín, airport wo ni wọ́n á lò? Ṣé the same Nigeria airport náà ni wọ́n á tún lọ lò, àbí wọ́n á lọ lo Cotonou àbí Ghana? Owó wo lẹ̀ ń ná? Hospital yín dà? School yín dà? Court of law yín dà? Ṣáwọn ará bíi ṣé ara wọn ò yá ni? Ẹnì yìí ní it's not if not, kì í ṣe àkọ́kọ́ rèé bẹ́ẹ̀, bí second time lélẹ́yìí tí wọ́n fi ẹ̀mí àwọn ènìyàn ṣòfò. Àwọn tó ń fẹ̀mí wọn ṣòfò, ó wù wọ́n kó fẹ̀mí wọn ṣòfò ni o. Òkè bàbá mi Àlùkà ni wọ́n pé àwọn náà kù sí. Àlùkà ò ṣe tẹ̀lé wọn. Àlùkà, ẹ̀yin ò ṣe tẹ̀lé wọn. Tẹ bá lè pè wọlé sí orí show yìí, tẹ pè wọlé sórí WhatsApp mi. Tẹ bá lè pè wọlé sórí WhatsApp mi, ẹ pè wọlé. Ẹ má jà máa tanra wa. Ẹni tí ẹjẹ́ ọ̀dàlẹ̀ bá ti wà lára ẹ̀, ó wà lára ẹ̀ ni. Kò dẹ̀ sẹ́ni tó máa bá Dúpẹ́ Onítìrí ṣe tí ó ní kan àgbákò ayé. Àwọn Nigerian Defence Headquarter, àwọn army ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn táwọn mú yẹn, àwọn máa fìyà láyà ìyà jẹ wọ́n. Tọ́rọ̀ wọn bá padà já síkú, á já sẹ́wọ̀n gbére, ìkànnì méjèèjì ni. Treason felony ò ṣe nǹkan kékeré, kò kì í ṣe nǹkan tó máa ń fọwọ́ yẹpẹrẹ mú ní gbogbo àgbáyé. Ẹ̀ṣẹ̀ tí ó ní bail condition nìyẹn. Lẹ́yìn tí ìjọba bá kọ̀ fi wọ́n lẹ̀, kò sí lọ́yà tó fẹ́ defend irú case yẹn. Alhamdulillahi, mi ò tẹ̀lé àwọn loser. Ìgbòho sálápàjì ni aṣíwájú tiwa. Bẹ́ẹ̀ ni ṣèbẹ́ gbọ́ nǹkan tí bàbá wa ọba orílẹ̀ kéńtà sọ. Ẹ jẹ́ ń pílẹ̀ ohun tí wọ́n sọ fún yín tẹ́bà tí gbọ́. Bàbá wa orílẹ̀ kéńtà wọ́n sọ̀rọ̀, ẹ̀rù dẹ̀ ń bà mí. Bàbá yẹn náà wò lè deny Chief Sunday Igboho. Wọ́n ní, "I am a member of Yorùbá Nation." Ẹ gbọ́.
I am a member of Yoruba Nation. I am not party to that rubbish they are doing. Immediately it happened, I called Sunday Igboho. He said, "Baba mi, mi ò mọwọ́, mi ò mẹsẹ̀ nínú ẹ̀ o." I said, "Okay."
Ọba tó ń sọ̀rọ̀, àwọn ní bàbá wa ọba orílẹ̀ kéńtà. Ìyá mi Àkàndé, ẹ ẹ tí gbọ́. Ọba orílẹ̀ kéńtà, òun ni mo play tán sí. Màá tún bá yín tún play.
I am a member of Yoruba Nation. I am not party to that rubbish they are doing. Immediately it happened, I called Sunday Igboho. He said, "Baba mi, mi ò
Ṣèbẹ́ gbọ́n tọ́ba yẹn sọ? Ọba yẹn ní member Yorùbá Nation làwọn, àwọn ò kì í ṣe member òmìnira, that he is not party with that nonsense. Ó jẹ́ kẹ́ ṣẹ́rí by now, ó jẹ́ kó ju everybody ti là. Ṣẹ́rí àwọn tó kù lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí, wọ́n pín sí category bíi méjì àbí mẹ́ta. Kólódùmarè jẹ́ kí ẹ̀mí bàbá wa ọba orílẹ̀ kẹta, because is man of the people. Olódùmarè yóò jẹ́ kí a rí wọn pẹ́. Àmín, àmín. Ìdí tí mo ti wá ṣe, ìdí tí mo wá gbé kínní síta, ó ní voice note kan tí mo máa play fún wa ń sìn. Tá a bá tètè respond sí kínní yìí, ó ṣeé ṣe kí àwọn olórí burúkú yìí kí wọ́n tún lọ kọlù wọn ní Oǹdó. Ẹ jẹ́ play voice note yẹn fún yín.
Wọ́n ní kò ju bí ọjọ́ bíi mélòó lọ ilé tí àwọn èèyàn kan tí wọ́n lọ rèé kéde ìkéde ẹlẹ́sìn mìíràn Yorùbá Nation ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tó ń bẹ nílùú Ìbàdàn. Wọ́n ní àwọn èèyàn kan wà tó ti ṣẹ́yọ ní agbègbè kan ilé tí wọ́n pè ní Ẹ̀ka Oníyọ̀ ilé tó ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì ní àkókò tá a wà yìí o. Wọ́n ní kódà nígbà tí àwọn ẹni ibi fàkóso yìí tí wọ́n ṣẹ́yọ ní ìlú kan tòun ti agbègbè tó ń pè ní Ẹ̀dá Oníyọ̀ yìí, wọ́n ní àsálà òun lọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní sá fún ẹ̀mí ara wọn, tó fi mọ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba ìyẹn ní ìjọba ìbílẹ̀ ti ṣẹ́yọ ní agbègbè kan.
Ẹ jẹ́ n fà á sẹ́yìn díẹ̀ nítorí ẹ̀yin tí kóòtù wọlé yẹn distract. Brother mi Àlùkà, ẹ pè sí second number mi. Fóònù tí mo fi ń ṣe live ni ẹ̀ ń pè yìí. Ẹ pè second number mi kẹjẹ tú kíní play fún yín.
Wọ́n ní kò ju bí ọjọ́ bíi mélòó lọ ilé tí àwọn èèyàn kan tí wọ́n lọ rèé kéde ìkéde ẹlẹ́sìn mìíràn Yorùbá Nation ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tó ń bẹ nílùú Ìbàdàn. Wọ́n ní àwọn èèyàn kan wà tó ti ṣẹ́yọ ní agbègbè kan ilé tí wọ́n pè ní
Ah, oh, ẹ má bínú.
Ní Ẹ̀ka Oníyọ̀ ní ìjọba ìbílẹ̀ Ìlẹ́jẹ̀mẹ́jẹ ilé tó ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì ní àkókò tá a wà yìí o. Wọ́n ní kódà nígbà tí àwọn ẹni ibi fàkóso yìí tí wọ́n ṣẹ́yọ ní ìlú kan tòun ti agbègbè tó ń pè ní Ẹ̀dá Oníyọ̀ yìí, wọ́n ní àsálà òun lọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní sá fún ẹ̀mí ara wọn, tó fi mọ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba ìyẹn ní ìjọba ìbílẹ̀ Ìlẹ́jẹ̀mẹ́jẹ ilé tó ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì yìí kó máa sá àsáforí nàgbá ní ìpínlẹ̀ náà. Àtẹ̀jáde tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní yàtọ̀ fún agbègbè tó ń pè ní Ẹ̀dá Oníyọ̀ yìí, wọ́n ní agbègbè kan náà ilé tí wọ́n ń pè ní Ọ̀wọ̀ Ayégúnlẹ̀, wọ́n ní ṣe ni àwọn èèyàn náà ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní sá àsálà fún ẹ̀mí ara wọn látàrí bó ṣe jẹ́ pé àwọn ikọ̀ ilé tí wọ́n fura sí gẹ́gẹ́ bí àwọn tí wọ́n fẹ́ kéde Yorùbá Nation ìyẹn ní ìpínlẹ̀ Èkìtì yìí, àwọn náà ló tún bẹ̀rẹ̀ sí ní dá wàhálà lẹ̀ o. Ẹnìkan ilé tí wọ́n bá wọn nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ ilé tí ò dárúkọ rẹ̀ ní àwọn èèyàn yìí níṣẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní sàsálà torí pé àwọn ohun ìjà olóró bí ìbọn, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ àti àwọn nǹkan ìjà olóró míì, òun làwọn èèyàn yìí ni wọ́n kọ́ wọ ìjọba ìbílẹ̀ Ìlẹ́jẹ̀mẹ́jẹ o ilé tó ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ní kódà agbègbè ilé tí wọ́n pè ní Ẹ̀dá Oníyọ̀ yìí, wọ́n ní ìyẹn ò jìnnà púpọ̀ sí agbègbè kan tó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Kwara ìyẹn ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ní ibi tí nǹkan wá dé dúró yìí, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní ké sí ìjọba ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Èkìtì tó mú àwọn ìjọba ilé tó bẹ nílẹ̀ káàrọ̀ òjìrì bí wípé kí wọ́n má sùn lórí ọ̀rọ̀ àwọn tó ń dá wàhálà lẹ̀ nípa àti kéde Yorùbá Nation ìyẹn nílẹ̀ káàrọ̀ òjìrì bí yìí o. Ìwé ìròyìn Vanguard ló fi ìròyìn ẹ̀ lélẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni mo ti rí eléyìí lójú ìwé kẹsàn-án tó ní ìdí tó wọ pé.
Ẹ ti gbọ́, ẹ má jẹ́ kẹ́nì kankan tán yìí pé fake news ni. Orí rédíò ni ẹni tó record ẹ ti record ẹ tí wọ́n send ẹ̀ sí mi. Èmi ò dẹ̀ lè dákẹ́ torí àwọn ẹbí mi wà lẹ́kìtì, wọ́n wà lóńdó, wọ́n wà gbogbo ọmọ Yorùbá ẹbí mi ni wọ́n. Aláìṣẹ̀ ò dẹ̀ gbọ́dọ̀ jẹ̀yà ẹlẹ́ṣẹ̀. Ó dà pé brother mi Àlùkà fẹ́ dá sọ̀rọ̀. Bàbá o, bàbá mi Àlùkà.
Kábíyèsí ọ̀gá.
Ẹ ká sọ o.
Ẹ kú ètò.
Àwa ni Ọlọ́run ètò kẹbà kódà pé bá a dá sétò ẹwà speaker o.
Bẹ́ẹ̀ni. Ṣe rí ọ̀rọ̀ ìyá Onítìrí ó, ọmọ Yorùbá tí ò ká ẹ̀ tí ó dẹ̀rù òun ló máa.
Mo ìjọ kìíní àná gbà tí wọ́n pè mí, wọ́n sọ wọ́n pọ̀ ó tọ́jú wà ní mítìn, wọ́n ń jẹ́ kó yé mi tọ́ra mi pé ti dà mí, wọ́n kò ti dà mí. Mo dẹ̀ jẹ́ kó yé wọn nígbà pé ẹ̀ ó lè dà mí tòótọ́, torí ìgbà tí mo bóyá ẹ bá ló dà mí gbọ́, but ọ̀dà ní méjì ìyá. Nígbà wàá fún mi láwo, mo ní mo ti gbọ́ ni. Wọ́n ní adé fẹ́ jáde kí máa dúró, kí máa gbé dáhùn. Mo dẹ̀ pé kán sọ níwájú pé rí mi, kán máa rí mi, pé kán máa pé àwọn máa ṣe gbá.
Ó dà pé network yẹn ò dáa o, ó ń break.
Wọ́n pè mí pé wọ́n nípa àwọn agbowó, àwọn máa ṣe gbá kan, wọ́n jẹ́ kó pé
Ṣé ń gbọ́?
Ebi o ní àti gbowó ìbúra ó ti wọ́n ní mi ò lè dá, ẹ jẹ́ kó wọ́n dá mi ni mo sọ. Kò dẹ̀ sówó tẹ̀ fún kò tí ì ní rí, so mi ò lè gbé ọlọ́dọ̀ àdìyẹmọ Ìgbòho ṣá àdìkún tí mo kọ́ pọ̀. Mo bá wọn gbà tí wọ́n léwu, wọ́n léwu, wọ́n ń ṣẹni tó máa ń pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó wọ́n máa lọ pátápátá làwọn fẹ́ ṣe kí n padà lórí ẹ̀ yìí ni. Tó tí mo gbà tẹni tí mi ò rí rárá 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 tọ̀ tí mi ò gbà tẹ̀lé òun ká lọ tí yóò wà lẹ́ni tó hàn kí mo fẹ́ tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Àbúrò ẹ ló kó wa lọ yẹn. So àwọn pẹ̀lú àwọn tó ṣe ra rẹ̀ and again appendix kò yẹ ká sọ síbẹ̀. Olórí adelé tí wọ́n ní wọ́n gbé wá yẹn gan, tí ẹ bá lọ 2002, 2001, wọ́n ti fi ẹ ṣé kí náà pé ní ìwà bí ó bí kíní kan tó máa ń pe àwọn
OPU.
OPU.
2020, 2021.
Ẹ̀hẹ̀, wọ́n ní president àwọn OPU. Ìgbà tó máa di 2025 sí 6, wọ́n tún Ààrẹ Ọ̀nà Kakanfò tó fi jẹ ànádà oyè míì lẹ́yìn tí kíní kan Ààrẹ Ọ̀nà Kakanfò ló fi jẹ, òun náà fi sádélé. Ìjọgàdé ta ló wà lẹ́yìn Onítìrí?
Àṣì gbogbo wọn máa tú láìpẹ́ yìí. Àṣì gbogbo wọn ló máa tú pátápátá. Ẹ máa wò wọn.
Jádelé ó wà nínú olórí OPU.
Ẹ ṣé gan ni bàbá wa Àlùkà tẹ bá wa dá sétò tẹjá tún gbà kọ́ mi. Ẹ ṣé, adúpẹ́ gan ni. Now, kẹyìn èèyàn wa ṣẹ́rí kó jọ gádé kò jọ gàdé, ó ń fẹsẹ̀ kan múlẹ̀. Ṣèbẹ́ gbọ́dọ̀ tí bàbá wa sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wa náà láti gbọ́ ọ̀rọ̀ yẹn, but a fẹ́ ṣèwádìí dáadáa ká tó fìdí ẹ̀ múlẹ̀. Adélé tí wọ́n gbé wá, à ń gbọ́ pé òun ní European coordinator àwọn OPU led by Ìbà Gani Adams, but àwa ò tí fẹ́ pronounce ẹ̀ kó rí bẹ́ẹ̀. A fẹ́ ṣèwádìí wa dáadáa dó àti rí àwọn fact kan ọ̀pọ̀ à ń compile ẹ̀ lọ́wọ́. Now, ẹ ká gbé ẹsẹ̀ ẹgbẹ́ kan, a ní láti pariwo síta. Ẹ kẹyìn ènìyàn wa, ẹ nífẹ̀ẹ́ pé kílẹ̀ Yorùbá ká bọ́ ní oko ẹrú, afọlọ́run bẹ̀yìn, ẹ bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. Ara àwọn tí wọ́n kó àwọn jàǹdùkú wọlé fún Dúpẹ́ Onítìrí, mo máa pe nọ́mbà lára wọn sìn. Ara wọn, ẹni tó jẹ́ point of contact Dúpẹ́ Onítìrí, ó ń pe bọ̀bọ́ yẹn ní Prince ẹsẹ̀ ń dùn, Prince Ọbárẹ̀wọ̀n. Kódà ó ti mú àwọn èèyàn sí mi kọ́ bẹ̀ mí, but awífúnni kó tó dá ní àgbà ìjàkadì ni, torí pé.
A sọ fún, sọ fún, sọ fún, sọ fún, kò gbọ́. Nísìnyí báyìí, ó wá rán àwọn èèyàn sí mi pé kó bẹ̀ mí. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ń wá nọ́mbà ìyàwó mi pé kí ìyàwó mi lè bóun bẹ̀ mí, but àsìkò àti bẹ̀ mí ti kọjá. Mo pè yín, Prince, mo Prince Ọbárẹ̀wọ̀n, mo pè yín one on one, mo ní ẹ̀dẹ̀ yìí lẹ́yìn woman yìí, ó fẹ́ ba orúkọ Ìgbòho jẹ́ ni. Kò sí nǹkan tẹ́ ẹ̀ sọ tán. Ẹ sọ débi pé ẹ ní kí n mú evidence kan tó ń ṣe tí ò dá wá, kí n mú evidence polóṣèlú ni wá, kí n mú evidence kíní kan wá, kí n mú evidence àwo wá. Àlọ́ tí yín ti lọ, àbọ̀ tiwantiwa dé báyìí nísìnyí. Ẹ wá fẹ́ da tún yín síta, ṣọ̀gbọ́n pàbàtà pàjọ ọjọ́ wọn tiẹ̀. Ṣé ṣáwa ní káwa lajúlẹ̀ kọ́ máa kó àwọn èèyàn tiwa? Ẹ̀yin tẹ̀lé ṣẹ̀ nígbà tí a mọ díẹ̀díẹ̀ nu yín, tá à ń rí yín, ká má wàá tú yín síta, kò possible. Tó bá mú yín, gbogbo àwọn tí ẹ bá wọn lọ kó bọ́n fún àtàwọn tí ẹ jọ ń gbébọn káàkiri fáwọn tí Dúpẹ́ Onítìrí lò, ẹ máa àtẹ̀yìn àti Anthony bàbá tó fún mi, ẹ kẹ produce gbogbo wọn tó ń wa Uber. Now, Ọbárẹ̀wọ̀n, Prince Ọbárẹ̀wọ̀n, phone number ẹ̀ +234 806 208 6768. Bẹ́ẹ̀ ni, bàbá mi Alhamid TV, mo kí yín bàbá wa, mo kí yín, welcome sir. Bàbá mi, a gbọ́dọ̀ dákẹ́. Bàbá mi Alhamid, bẹ́ẹ̀ ṣe wà ní Nàìjíríà lẹ́wà, ṣó máa da kọ́ fẹ́ gbé àwọn wèrè yẹn kọ́ wá ṣe mímú? Bẹ́ẹ̀ ṣe wà ní, gbogbo ayé ló mọ̀ pé ìṣe Yorùbá Nation. Bàbá mi Alhamid, tí bá parọ́, ẹ sọ fún mi. Gbogbo ayé ló mọ̀ pé ẹ̀ ṣe Yorùbá Nation tọkàntọkàn. Ẹ ṣe wà yìí, tí wọn bá dẹ̀ láwọn yẹn mú, wọn á bẹ̀rẹ̀ sí ní lọ máa pick àwọn èèyàn wa káàkiri. Nísìnyí báyìí, wọn ì tí ì rí táwọn èèyàn wa rò, wọ́n ti rí pé a ò mọ̀ kankan nípa ẹ̀. So ṣó wá da kọ́ wá fi àwọn tó ń hùwà burúkú yìí sílẹ̀, kọ́ wá máa pick ẹ̀yin tẹ́ jẹ́ bàbá dáadáa? Bàbá mi Alhamid, kò ní bàjẹ́ fún yín láéláé. So nítorí kó má bàa rí bẹ́ẹ̀, a ní láti tètè máa ẹ bá mi share fídíò kó lọ viral. Bàbá wa, ẹ jọ̀ọ́, bàbá mi Alhamid, ẹ jẹ́ bá wa repost fídíò yìí kó ba lè lọ viral. Prince Ọbárẹ̀wọ̀n, ẹsẹ̀ ń dùn, kò lè rìn nígbà míì. Bàbá mi ní òdodo ọ̀rọ̀ ni o. God bless you, sir. Prince Ọbárẹ̀wọ̀n yìí, ẹ máa mọ dáadáa sir. Àfà, ẹ máa mọ Prince Ọbárẹ̀wọ̀n, ẹsẹ̀ ń dùn, kò lè rìn. Ó kún bóyá bíjọ́ 3 tí chief fẹ́ ṣe operation ẹsẹ̀ rẹ̀ fún. Confam àfà Aláàjì sọ pé àwọn ẹsẹ̀ ń dùn, kò lè rìn. Ó kún bóyá bíjọ́ 3 tí Chief Sunday Igboho fẹ́ ṣe operation ẹsẹ̀ rẹ̀ fún. Wọ́n ti arrange doctor, arrange everything. Ó kúnjọ́ 2 àbíjọ́ 3 làwọn ọlọ́pàá lọ bọ́ sílé Chief Sunday Igboho. Nígbà míì, tọ́lọ́run bá ń ṣoore, a máa rò pé ká lọ́lọ́run ṣe. Ọlọ́run ti mọ olórí burúkú tó máa yà ní. Ọlọ́run sì jẹ́ kó ṣe ẹsẹ̀ yẹn, ló sì ṣe wà ní position ẹni tó ń fi wí ṣe àárín. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀, ó ní iye tí mo bá Prince gbà. Mo gbé Prince wá sórí program mi, mo fi nọ́mbà ẹ̀ síta, mo bá pariwo, àwọn èèyàn ń ṣàánú ẹ̀, wọ́n ń fún lówó pé kó fi ṣe ẹsẹ̀. Ṣùgbọ́n ní ayé yìí, ẹ̀dá tó bá ti ya ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ní ọ̀dàlẹ̀ á máa jẹ́. Ẹ ká gbórúkọ Ọlọ́run tóbi. Èmi ò rí lè rí ọ̀dàlẹ̀ nígbà yẹn, ṣùgbọ́n Ọlọ́run ti rí i pé eléyìí máa dalẹ̀. Ah, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu. Títóbi fún Ọlọ́run, títóbi fún ẹ̀yin rúmọlẹ̀. Nígbà míì, tọ́lọ́run bá ń ṣe oore, ká máa rò pé ibi ló ń ṣe. Gbogbo àwa tá a gbìyànjú àti bá Prince yẹn gbowó ńgbà yẹn, gbàtà bá gbowó díẹ̀díẹ̀, nǹkan yẹn lè dà. So no phone number Prince. Ẹ̀yin tẹ́ bá wà ní comment section, ẹ jọ̀ọ́ máa bá mi kọ síta ẹni tí Onítìrí tó ń send owó sí, tó ń bá wọn ra ìbọn, tó ń bá wọn ra bàbọn, tó ń bá wọn pín káàkiri fáwọn tí wọ́n wá da Ọ̀yọ́ State rú àtàwọn tó fẹ́ da ogun ilẹ̀ Yorùbá rú. Prince lórúkọ ẹ̀, Ọbárẹ̀wọ̀n, kò lè rìn torí ó jẹ́ arọ, ó máa fi ń disguise.
Ẹni tó máa ń lo mọ́tò ẹ̀, wọ́n ń pe máa yẹn ní Bàbá tó fún mi. Anthony gangan lórúkọ ẹ̀. Ọmọ Ìjẹ̀bú ni, ó ń gbé lẹ́pẹ́, ó ń wa Uber, ó ń wa Uber. Àwọn ló ń ṣiṣẹ́ fún Dúpẹ́ Onítìrí, àwọn ní direct contact. Báwo lèmi ṣe mọ̀? Bí mo ṣe mọ̀ ní wípé àjọ ń ṣe ìbánisọ̀rọ̀ tòótọ́ ni tẹ́lẹ̀. Ìgbà tó yá, ó kúrò sọ́dọ̀ àwọn Onítìrí, àdè ní kankan ṣe pẹ̀lú ẹ̀wọ̀n bọ̀. Nínú àwọn information tá à ń gather, à ń confirm pé torí pé à ń gbọ́ pé torí prince yẹn jẹ́ ní tẹ́sẹ̀ ń dùn, arọ ni, tówó já arọ ló wá fi ń disguise, ló fi ń bá wọn kó àwọn nǹkan yẹn wọlé. Now, phone number Prince is +234 806 208 6768. Fẹ́yìn tẹ́ bá wà Nàìjíríà, tẹ́ bá fẹ́ pè, 08062086768. Ẹni tó máa ń gbé káàkiri, tí wọ́n jọ máa ń ṣiṣẹ́ ẹbí, tí wọ́n fi ń da ilẹ̀ Yorùbá láàmú, orúkọ bọ̀bọ́ yẹn ni Anthony, Bàbá tó fún mi. Phone number tó nìyẹn lélẹ̀, Anthony. Phone number Anthony lélẹ̀, phone number Anthony. Uber ló wà lẹ́kọ̀ọ́, Uber ló wà, ó lo Camry black tí ó bá ti change ẹ̀. Phone number Anthony is 08068566909, 08068566909, 08068566909 ní phone number Anthony. Òun ni driver tó máa ń gbé prince, tí wọ́n jọ máa ń ṣiṣẹ́, tọ́jọ́ máa ń ṣiṣẹ́ burúkú. Àwọn ni Onítìrí rán sí, àwọn ni Onítìrí rán láti lọ máa supply gbogbo nǹkan tó fi ń da ìlú fáwọn èèyàn nílẹ̀ Yorùbá. A dẹ̀ ti ń pariwo síta tipẹ́tipẹ́. Kò ṣe first time tí máa jáde wá pariwo lélẹ́lẹ́ kó má bàa tiwa jẹ́, bí n pé a ti mọ̀ pé nǹkan yẹn máa ṣẹlẹ̀. Ó sì rẹ̀ nìkan tí mi lánàá pé kọ́ bẹ́ẹ̀ mi. Mo dẹ̀ sọ fún yẹn, mo ní tó bá ṣọ́ra, máa wá dárúkọ wọ́ náà. Ẹni ẹni rárá o. Mo ní ṣèbí wọ o ò bá wọn ṣe, àwa nìwọ wá pẹ̀lú kílé tó wá ń ẹkọ wá bẹ́ẹ̀ mí ṣe lọ kí wọ́n ṣe pè fún ìyẹn wá ní à bí òótọ́ máa tiẹ̀ ní. Ó wá ń sọ fún yẹn pé kí yẹn bóun wá fóònù nọ́mbà mi. Àwa ò ní la ojú wa sílẹ̀. Ogún ọ̀dọ́ Yorùbá, mo kí yín, brọ́dà mi. Ọbárẹ̀wọ̀n náà lélẹ́yìí, Ọbárẹ̀wọ̀n Adémọ́lá yẹn ni Ọbárẹ̀wọ̀n Adémọ́lá. Kò sí ẹ wèrè náà ń wó mi live. Ìgbà tó wá wó mi live, kí ló ṣẹlẹ̀ o? Ó nà mí, ó tiẹ̀ ti da bẹ́ẹ̀. Màá gbé profile ẹ̀ bọ́ta fún yín ní Facebook sí. Òun wò mí live, so meaning what? Tí mi bá fẹ́ jẹ́ orí, mo máa ṣe live mi àbí mugu lélẹ́yìí. You watching me live means what? Ọbárẹ̀wọ̀n tí mò ń sọ yẹn ni, but kò ń ṣe picture wọn nìyẹn. Ọbárẹ̀wọ̀n Adémọ́lá, Ọbárẹ̀wọ̀n Adémọ́lá. Màá gbé picture ẹ̀gbọ́n bọ́ta ń sì fún yín. Ẹni a bá wí fún ọba jẹ́ ó gbọ́. We tried our best telling you. Wàhálà yẹn wá délẹ̀ tán nísìn nísìn báyìí, wàhálà yẹn wá délẹ̀. Ẹ expect pé ká má dárúkọ yín, kí n kú iṣẹ́ takuntakun. Tí bá kú iṣẹ́ takuntakun kọ́, tí mi bá kú iṣẹ́ takuntakun kọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Màá gbé náà. This is his face, this is his face. Nọ́mbà Prince Adémọ́lá Ọbárẹ̀wọ̀n rèé. This is his face. I have to do this torí ẹ kẹ́ ẹ lè fi tí ń kó bá tiwa. Face Prince rèé. Ah, kí ló máa ṣẹlẹ̀ tí bá continue? Ah, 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 ẹ gbà mí, kí n continue. Kí lẹ wá fẹ́ ṣe fẹ́mi o? Ẹ tún threaten mi náà.
Ìtẹ̀ṣe fún Ṣèyí Mákindé yẹn ò tí tó àbí? Expose anything in your power. Why won't I expose you? Ṣé káwọn DSS ló máa pick àwọn innocent people ni? Ṣé káwọn DSS, ṣé kọ́ ló máa pick àwọn innocent people ni? Why you and some other people are the one doing this? You expect us to keep quiet? What the fuck you talking about? Kí lẹ̀ ń bá mi sọ? Why won't I expose you? Kí n dákẹ́ kọ́ ló máa mú àwọn innocent people? Ṣèbẹ́ ilẹ̀ bá Dúpẹ́ Onítìrí brainwash àwọn èèyàn. I called you as a loving brother. Nísìnyí báyìí, ó ti wá di wàhálà. Àwọn tẹ́ tẹ̀lé, wọ́n ti dá wàhálà lẹ̀ sílẹ̀ Yorùbá. Tí ó bá kí ń ṣe kọ́lá Ọlọ́run, tí ó bá, you know my address, you have slept in my house before, send it out. Oh, you don run comot for there. Hello, you don run comot for there, and they are going to pick you. I swear to God, wọ́n máa gbé yín. Tó bá ti wá gbé yín, ẹ̀ produce Dúpẹ́ Onítìrí. Alẹ́ lẹ̀ ń wo gbogbo wa, alálẹ̀ tó ń wò wá náà ló ń tú àṣírí ló ń tú àṣírí yìí. Alálẹ̀ tẹ dárúkọ ẹ gbogbo ló ń tú àṣírí yìí báyìí. Ṣé ká lajú wálẹ̀ kọ́ lọ máa mú àwọn innocent people ni? Ṣé ká la ojú wa sílẹ̀ kọ́ lọ máa mú àwọn tí wọ́n ṣẹ̀ ni? Nígbà tẹ́yìn tẹ ṣẹ̀, tẹ dá gbogbo wàhálà ilẹ̀, nígbà tá tí a gbọ́ formation nípa yín, ká wá dákẹ́? You just missed it. Kẹ́rí pé tó bá gbé yín, Dúpẹ́ Onítìrí ò ní lè gbà yín lẹ̀. This is his picture. Ṣe rí báyìí? A ò ní la ojú wa sílẹ̀ kí ẹ bá tiwa jẹ́. The other person, ìyá Kongi, ìyá Kongi yẹn, Kongi lòún gbé tiẹ̀, Kongi ló ń gbé. Ó ń pera ẹ̀ ní ìyá òòṣà or something like that. Òun náà ó wà ní àwọn tí wọ́n lọ ṣe jàǹbá yẹn ní Ọ̀yọ́ State. Mo máa play video wọn sí kí ẹ gbọ́.
Ẹ kú ojúmọ́mọ́, ẹ kú ojúmọ́mọ́, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Mo kí àwọn èèyàn mi, mo kí wọn dáadáa, mo kí àwọn èèyàn mi dáadáa. Ẹ̀yin tí ẹ ti dé síbàdàn, mo kí yín dáadáa. Ẹ̀yin tí ẹ sì ń bọ̀ lọ́nà náà, mo tún kí yín. Ẹ jẹ́ àfọkànbalẹ̀. Gbogbo àwọn tó ń pè mí, wọ́n ní wọ́n ti kó wọn o, wọ́n ní wọ́n ti arrest wọn o, wọ́n ní wọ́n ti gbé adictator, wọ́n ní wọ́n ti gbé adikisantọ, wọ́n ní wọ́n ti gbé Alexander. Mo ní wàhálà tìyín nìyẹn, ẹ já kúrò lórí fóònù. Ẹni tó bá tún pè mí nù yín, tó bá máa pè mí, tó mọ̀ pé oníjà ti pè mí, pè mí, ìyá, congratulation o, adúpẹ́ o, ọ̀rọ̀ ayọ̀ ni kò bàbá mi má bá ọ̀rọ̀ bànújẹ́ kan déwájú mi. Wọ́n múyàn, wọn ò múyàn, ṣé ẹ̀yin ẹlẹ́jọ́ yín kò sí. Orílẹ̀-èdè la gbà, kì í ṣe oko kókò la gbà, kì í ṣe oko pákí la gbà, kì í dẹ̀ ṣoko àgbàdo la gbà. Ẹ orílẹ̀-èdè mọ́ la pè é, orílẹ̀-èdè àgbáláyé ilẹ̀ Yorùbá, Odùduwà òun la gbà. Ẹ kàn rò pé ìsì bẹ́yẹn náà ni, tí ó bá ti pé ìyá oníyà tó ti wọlé àdúrà táwọn alálẹ̀ náà dúró digbí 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 digbí. Ẹ rò pé ìsì ni. Orílẹ̀-èdè mìíràn tó ọjọ́ tó bá gbà báyìí ṣé lẹ́jẹ̀ máa sàn rẹ́kẹ́tẹ́. Ṣùgbọ́n Ọlọ́run tiẹ̀ sọ pé tàwa Yorùbá ò rí bẹ́ẹ̀, torí inú ń bí Ọlọ́run gan, inú ń bí Ọlọ́run sí àwọn tó ń fìyà jẹ Yorùbá. Inú ń bí Ọlọ́run, Ọlọ́run bínú lọ́wọ́ gbà. Kí ló dé? Ìran tí mo kọ́kọ́ dá Yorùbá lọ́lọ́run kọ́kọ́ dá kó tó wá dá àwọn aláwọ̀ funfun. Kí ló dé tẹ ẹ̀dẹ̀ ń fìyà jẹ ẹ kínní ẹ? Ọlọ́run bínú sí yín gbà. Kí ló dé? Ọmọ ọba aládé, ẹ̀yin wá sọ wọ́n dẹrú, ẹ̀yin wá di ọmọ ọba. Ṣó ó ṣeé ṣe ni? Wọ́n ti fi èrú gba ìbùkún tipẹ́, ṣùgbọ́n Ọlọ́run wá bínú.
Ó ti tó gẹ́lẹ́. Táwọn ò bá mọ̀ pé aláṣẹ ni wọ́n, èmi Ọlọ́run mọ̀ pé aláṣẹ ni mo dá wọn. Ó dá o, ó ti yá. Tòró ní nǹkan mìíràn tí kì í yéèyàn, ṣùgbọ́n Ọlọ́run ti jẹ́ kó yé wa pé aláṣẹ ni wá, ọba aládé ni wá. Olíkẹ́ a ẹ̀yin ojú Olódùmarè ni ọmọ Yorùbá jẹ́. Àdẹ̀wá ṣe ẹ wo gbàtọ́ tí ń gbógun tí wà bọ̀. Kí ni ìmá ó máa lágbára o. Aba aba wọ́n bá wà kùsà ilẹ̀ Haúsá. Ẹ mọye tí Èkó ń jẹ, ẹ mọye tí Èkó ń dájọ́ lọ́dún sí. Bẹ́ẹ̀ torí olè yìí ni wọ́n ṣe kó capital kúrò ní Èkó. Ẹ̀dẹ̀ ẹ̀yin Haúsá, ẹ̀dẹ̀ kó capital kúrò lẹ́kọ̀ọ́. Àwọn ò dẹ̀ bínú, àní ẹ̀ mọ́ kó lọ, ṣùgbọ́n ẹ ìwọ̀nba pangolo tẹ́ fi lẹ̀ fún wa ń gbà yẹn, òun náà la maintain, tó tún wá dodidi níṣẹ́ tó ń tún lé wa kiri. Ẹ sì fi wá lọ́rùn lẹ̀. Ṣùgbọ́n gbàtẹ́ lẹ́ni fi wá lọ́rùn lẹ̀, ìbínú Ọlọ́run ló dé sí yín báyìí. Ẹ ríran wo. Mo rọ gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò mí, ẹ lọ so ewé gbẹjẹ mọ́wọ́, torí pé kí ni ewé iṣu kì í kádùn lórí iṣu. Tẹ́ ẹ bá lọ jáwọ́, ẹ ní kádùn yìí. Ṣẹlẹ̀ burú. Bá a ṣe ń bọ̀ yín, bá a ṣe ń bọ̀ rò lẹ́ ń bọ̀ mìíràn, à ń yọ lọ́wọ́ yín, ẹ̀ ń fi sẹ́sẹ̀ àtẹ̀sẹ̀ àtọwọ́, kò sí eléyìí tó gbé sáré níwájú wa. Ṣé ẹ tí ẹ gbọ́n ni? Ṣé ẹ tí ẹ lajú ni? Sórí yín pé báyìí, ṣé ẹ gbádùn? Mi bá yín jà o, ẹ̀yin ọ̀tá Yorùbá. Mi kì í ṣe pé a wà fún ìjà ọ̀rẹ́.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.